Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ kalẹ́, ẹ máa káàárọ̀, ẹ máa káàsán. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa ọ̀mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa láwọn máa wá o, ẹ̀yin náà láwọn máa bá a. Láṣẹ Èdùà, ikú ò ní rí wa gbéṣe o. Gbogbo ọmọ Yorùbá, ó ti wá di wípé à ń fi òkú à fi ń ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin báyìí. Ó ti di pé à ń fi òkú a fi ń ránṣẹ́ sí Government House. Bẹ́ẹ̀ ni, tó dàbí pé èdè tí wọ́n fẹ́ understand nìyẹn. Ẹ wo, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, àwọn àgbẹ̀ ti bínú o. Àwọn àgbẹ̀ tára ń kan, àwọn àgbẹ̀ tó jẹ́ pé inú ń bí wọn lọ́wọ́, wọ́n mà ti gbé òkú ẹlẹgbẹ́ wọn mẹ́rin tí àwọn agbésùmọ̀mí pa. Ṣẹ gbọ́, àwọn àgbẹ̀ gbé òkú ẹlẹgbẹ́ wọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn agbésùmọ̀mí pa. Ẹ wá mọ́ pabambarì, ẹgbẹ́ governor office ló gbé lọ. Yes, ó dàbí tá a bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n á lè tètè mọ̀ wípé sẹ́ẹ̀ ara àwọn arábí ń pa wá. But ẹgbẹ́ kọ́ ló jẹ́ kẹ́ gbé sí, ẹnu ọ̀nà governor office ló jẹ́ kẹ́ gbé sí, kọ́ lè mọ̀ rí pé nǹkan ìkà táwọn Fúlàní ṣe lélẹ̀. Torí tẹ bá ti gbé sẹ́ ibi ẹnu ọ̀nà governor office, tó òórùn bá ti fẹ́ pa á, lè mọ̀ wípé àṣé àwọn ènìyàn mi làwọn Fúlàní pa tó yìí. Bẹ́ẹ̀ já ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, já gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, àkọ́kọ́ náà, ṣe rí àgbẹ̀, ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ Ìṣẹ́gun, ní ọjọ́ Tuesday yìí, lánàá lánàá ni yìí ṣẹlẹ̀. Ní ọjọ́ Tuesday yìí ní ìṣẹ̀lẹ̀ ní ìlú Àkúrẹ́, níbi tí ó jẹ́ pé àwọn àgbẹ̀ wọ́n jáde láti protest. Wọ́n ti jáde láti ṣe ìfẹ̀hónú wọn hàn. Wọ́n jáde láti protest látàrí èèyàn wọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn agbésùmọ̀mí pa. Bẹ́ẹ̀ ni, èèyàn wọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn agbésùmọ̀mí pa. Èyí ló wá bí àwọn àgbẹ̀ nínú o, tó fi mú wọn kí wọ́n dìídì gbé òkú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òkú mẹ́rin wọ́n dẹ̀ gbé lọ sí near office of the state government, governor, ìyẹn Governor Ayédàtiwá. Gẹ́gẹ́ bí àwọn protesters, àwọn ìfẹ̀hónúhàn yìí ṣẹ̀rí, àwọn ṣẹ̀rí àgbẹ̀ tí wọ́n pa yìí, wọ́n pa ní kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun ní 1313 farmer settlement, ìyẹn ní Àjàgbùsì area off Ala Ẹlẹ́fọ̀sàn ní Àkúrẹ́ North Local Government. Níbẹ̀ ni wọ́n ti pa ó, ibẹ̀ ni wọ́n ti pa. Pàápàá jùlọ, ẹ má wá jẹ́ ń tàn yín, kò ṣe àwọn mẹ́rin yẹn ni wọ́n ti pa ń bẹ̀ yẹn. Ẹ máa gbọ́, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, àwọn 17, bẹ́ẹ̀ ni, àwọn 17 lára àwọn àgbẹ̀ yìí náà ni wọ́n ti pa níbẹ̀. Similar attack yìí náà ni àwọn agbésùmọ̀mí yìí náà ni wọ́n ti ń pa wọ́n bọ̀ láti bí oṣù 3. Ìwà wèrè yìí náà, ọ̀nà yẹn náà ló fi ń pa wọ́n. Tó bá tún fi àwọn mẹ́rin yẹn kún, already wọ́n ti pa tó àwọn 17 tẹ́lẹ̀. Ṣé ẹ rí i pé ó tó kí àwọn àgbẹ̀ gan bínú? Ó jẹ́ kó lọ wọ òkú yẹn gúnlẹ̀ sí ọ̀dọ̀ ẹlẹ́gbẹ̀mọ́, sí ọ̀dọ̀ governor gangan gangan ni. Èyí ló wá fa tó jẹ́ pé àwọn olùfẹ̀hónú àtọlọ́kadà àti àgbẹ̀, gbogbo wọn ya jáde tán, tó dí ọ̀nà pa ó. Wọ́n dí ọ̀nà pa, ìyẹn roundabout tó lead sí Ọ̀dà Road ní governor office. Wọ́n ti fẹ́ kí governor gan kọjá mọ́, torí níbi tó ń bá lọ báyìí, ó ti sú àwọn èèyàn. Àwọn innocent people táwọn ará bíi ń pa ń kọ́, kí ló dé? Gómìnà Ayédàtiwá, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ wá wo, kẹ́ẹ̀dẹ̀ máa wo àwọn àgbẹ̀ tí wọ́n pa yìí, kò ń ṣe pé bóyá wọ́n jọ níjà. Wọn ò jọ níjà o, wọn ò jọ níjà rárá rárá rárá, nítorí àwọn àgbẹ̀ yẹn ń lọ sí oko làwọn Fúlàní rìn kò wọ́n, làwọn Fúlàní rìn kò wọ́n, tó dẹ̀ kóbọ̀ fún wọn. Ìyẹn mẹ́ta nínú wọn. Àwọn mẹ́ta ń lọ sí oko làwọn Fúlàní rìn kò wọ́n, wọ́n dẹ̀ láàárọ̀ kùtùkùtù, wọ́n dẹ̀ yìnbọn pa wọ́n for no reason. À ń sọ fún yín pé ẹranko làwọn èèyàn. Báwo ni ìlú tó lọ́ba tó níjòyè, àwọn kan á dẹ̀ máa gbébọn rìn?
Àwọn kan á dẹ̀ máa gbébọn rìn débi débi wípé wọ́n lè fìbọn ṣe ohun tó bá wù wọ́n, ṣùgbọ́n àwọn ará ìlú ò lè gbébọn rìn kó fìbọn ṣe ohun tó bá wù wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Bákan náà, ìdí tó fi jẹ́ mẹ́rin lélẹ́yìí, wọ́n ti kọ́kọ́ pa èèyàn kan ní bí ọjọ́ 2 sẹ́yìn kí wọ́n tó pa àwọn mẹ́ta yẹn. Wọ́n ti kọ́kọ́ pa èèyàn kan ní bí ọjọ́ 2 sẹ́yìn kó tó wá pa àwọn mẹ́ta yẹn. Èyí ló wá mú kí àwọn àgbẹ̀ ará ìlú bínú pé wẹ́ bóyá tá a bá lọ wá òkú àwọn ará bíi síwájú ilé gómìnà, á lè mọ̀ wípé á mọ pain tá à ń pass through. Àwọn mọ̀ọ́mọ̀ gbé òkú àwọn ẹni yẹn lọ sí Alágbàká ni. Bẹ́ẹ̀ ni, láti lè jẹ́ kí gbogbo everybody kó rí i, kó lè rí ohun táwọn náà dojúkọ, ohun tí àwọn àgbẹ̀ dojúkọ, ohun táwọn Fúlàní fojú wọn rí. Bẹ́ẹ̀ ni, kò ní sí pé bóyá wọ́n wá ń bọ̀tà, wọ́n wá ń dìnnà yẹn. Kó lè mọ̀ pé ìyà ń jẹ wọ́n, kó lè mọ̀ pé wọ́n ń fi ẹ̀mí àwọn ṣòfò. Bákan náà, a tètè fi pé Governor Lucky Ayédàtiwa wípé kí wọ́n tètè wá nǹkan ṣe sí o lórí àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ̀mí àwọn ènìyàn, nítorí bí bẹ́ẹ̀ kọ́, ó máa lẹ́tìkẹ́. À ń pariwo pé ẹ jẹ́ á máa dira wa, ẹ jẹ́ á máa dira wa. Ó ṣe ní láàánú pé ṣé gómìnà á dẹ̀ lajúlẹ̀, wọ́n á sì máa pa wá lọ, wọ́n á sì máa pa wá lọ, kò dẹ̀ ní rí nǹkan kan ṣe sí rárá. Àbí tá a bá tún wá ní ká tún wá defend ara wa pé ká pa àwọn tó tún pa wá, ìyẹn àwọn agbésùnmọ̀mí, ẹ̀ tún bù wá sọ, ẹ̀ tún arrest wa, ká tó wí ká tó fọ̀, ó tún dàbújá. Ẹ sọ fún mi, kẹ́ lè mọ̀ pé wọ́n fẹ́ kó wa ní pápá mọ́ra láti fi lè fún àwọn Fúlàní láyọ̀yọ̀ ni. Ẹ wo, gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, nítorí a ò lè lajú wálẹ̀, a ò lè lajú wálẹ̀ kí àwọn aráabí máa pa wá ní pàpà láì kí ṣẹran. Wọ́n ti pa more than 20 àgbẹ̀ for past 3 months now. Kí ló dé? Ẹ jọ, tó bá wá di wípé wọ́n wá lu ọdún kan tán, wọ́n á pa 50 àgbẹ̀, ṣé bá a lè ṣe máa wò? Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ jẹ́ á dira, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á gbára wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká káwọ́rọ̀, nítorí ẹni bá dákẹ́ tàbí àbá dákẹ́ ni. Ẹ bá wa like, ẹ share, ẹ bá ń subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ iṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.